Mo kí yín kú ọjọ́ mẹ́ta kan. Mo dẹ̀ kí yín pé ẹ kú àfitọ́mọnìyàn ṣe. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ tó ga jùlọ yóò wọlé tọ̀ yín lórúkọ Jésù. Àánú táyé yín ń fẹ́, táyé ọmọ yín ń fẹ́, tíṣẹ́ yín ń fẹ́ yóò wọlé tọ̀ yín lórúkọ Jésù. Gbogbo ìgbìmọ̀ ọ̀tá àti ìgbìmọ̀ òkùnkùn, Ọlọ́run ó bàṣẹ wọn jẹ́ lórí yín. Lónìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ogun àti dìde, ogun àti jánà, ogun àti jéèyàn, ogun àti làlùyọ, ogun àti dá àyè ẹni, ogun àti débi tí àyè ó ti gbà wá. Òtítọ́ lógún wà nú ayé. Kí lógún ń bá jà gan? Àti dìde èèyàn lógún ń bá jà o. Kí lógún ń bá jà gan? Ògo èèyàn lógún ń bá jà. Kí lógún ń bá jà gan? Kò fẹ́ kí ọmọ èèyàn láṣeyọrí, kò fẹ́ ká débi àyè wa. Ogun àti dìde la fẹ́ máa gbọ́rọ̀ nípa ẹ̀ lénìí. Tẹ́ bá gbọ́ nípa ìtàn Jésù Kristi Olúwa wa, àti jánà rẹ̀ náà lágbára. Oyún ẹ̀mí mímọ́ ni a fi bí Jésù, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n nígbà tó ń dàgbà, tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí Olúwa rán, ogun àti dìde ó dìde sí i. Ẹ bá rántí Sọ́ọ̀lù tá à ń pè ní Pọ́ọ̀lù, ogun àti dìde ó jò náà, nítorí pé ògo tó gbé wáyé, ògo tó lami ni, ògo tó láyé já ni, ògo tí máa ń gbógo mì, ògo tí máa ń fa ògo sókè, ògo tí máa ń rán ògo ńṣẹ́, ògo tí máa ń ran ògo lọ́wọ́ ló gbé wáyé. Ẹ bá rántí Pétérù náà, dìṣẹ́ ogun àti dìde náà jà. Ọ̀pọ̀ àwọn èèyàn nínú ayé náà ló jà. Èyí tí mò ń bá sọ̀rọ̀ yìí náà yóò ti jẹ̀yìn náà kẹ́ tó débi ẹ dé. Èmi náà tí mò ń sọ̀rọ̀, ó ti jèmí náà. Ọ̀tọ̀ ogun àti dìde yìí, ó jẹ́ oríṣiríṣi ogun tí máa ń ja ọmọ ológo. Àwọn ọmọ ológo tó gun ìdẹ́ ń jà, òun làwọn tí wọ́n wà lókè ògo, àwọn tó go wọn lé téńté lókè. Nígbà tí ogun àti dìde ò bá jáyàn, ó túmọ̀ pé wọ́n ti mú ògo èèyàn mọ́, wọ́n ti mú mọ́wọ́, tàbí wọ́n ti bo ògo èèyàn jẹ́, tàbí pé ògo èèyàn wọ́n ti sọ́dà láìlágbára. Ṣùgbọ́n nígbà tí ògo tó bá ń tẹ̀lé wa kiri, tó ń fẹ́ ká lòun, tó ń fẹ́ ká róun fi sáyé, ká róun fi gbáyé, ìgbà yẹn lógun àti dìde ni mò ń dìde. Ogun yìí ń wá látọ̀dọ̀ èṣù, ó ń wá látọ̀dọ̀ ẹ̀mí àìrí, ó ń wá látọ̀dọ̀ àwọn irinṣẹ́ èṣù. Àwọn irinṣẹ́ rẹ̀ làjẹ́ oṣó, èmèrè, ẹlẹ́bọ lóògùn, wòlíì èké, àfẹ́ èké, àwọn abínú ẹni, àwọn afìyàjẹni láì nídìí. Ogun yìí ń wá látọ̀dọ̀ wọn. Ọtí nígbà tó ogun àti ìdè bá ń bá èèyàn jà, ó túmọ̀ pé èèyàn ní nǹkan tó dáa nínú ayé ẹ̀. Tó lè dáa tó nínú ayé ẹ̀ ni pé ó lógo tó dáa, ó lásìkí tó dáa, ó dẹ̀ lẹ́mìí tó dáa. Ṣé ẹ ti gbàgbé ni? Ṣédákì, Méṣákì àti Àbẹ́tínígò, ogun àti ìdè jà wọn. Ẹ ti gbàgbé Dáníẹ́lì nínú òkìnnìún, ogun àti ìdè jà wọn. Because ká tó di pé ajá náà á lànà kọjá o, ká tó di pé ajá náà á gun orí afárá omi, omi ẹ̀rù, omi pé ṣé ní já bẹ̀, ṣé tí n bá kó bẹ̀ sí máa yọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó gun àti ìdè ń bá jà, mú kí n kó oríire lénìí, torí máa sọ nípa ogun àti ìdè yóò lè yé wa, á dẹ̀ lè rí ọ̀nà àbáyọ bá ṣe bọ́. Àwọn tó gun àti dìde ń bá jà wọ́n pọ̀. Gbogbo ọmọ ológo ni mò ń bá jà. Sọpọ̀ ọmọ ológo ni mí. Àwọn ọmọ rẹ tó ń bàjẹ́, ọmọ ológo ni ọ́ o. Ìwọ tó ń bàjẹ́, ọmọ ológo ni ọ́ o. Ogun àti dìde, ogun àti dìde jẹ́ ogun tí máa ń fi ní sínú ẹ̀sín, tí máa ń fi ní sínú àhámọ́, tí máa ń fìyà jẹni, tí máa ń sọ pé kò sáyè fún ọ. Ogun àti dìde ni. Mo dẹ̀ sọ fún yín pé èṣù alágbàtẹrù ogun àti dìde. Ọ̀tá ilé náà wà ń bẹ̀, wọ́n á ti rí ntọ́ máa dà àti ntọ́ máa jẹ́. Ọ̀tá òde náà wà ń bẹ̀ tí wọ́n kàn ń bínú. Àwọn ọ̀tá tó ṣẹ̀ àtàwọn tó ṣẹ̀, wọ́n fẹ́ gbógun ti àdì rẹ̀. Torí àwọn kan wà, àwọn lójú mẹ́rin, èmi lójú mẹ́fà. A ti rí ọ ní kékeré pé ah, ògo tọmọ ìgbé wáyé dáa. Àtìgbà iná tí wàá kò sí, ìwọ fúnra ó ti mọ jagun. Ìgbà tó bá ń dàgbà, wàá wá rí pé ogun yẹn ń pọ̀ sí i. Kí ló fà á? Àti dìde rẹ ni, àti jẹ́yàn rẹ, àti gòkè rẹ, torí o gbé ní tó dáa wáyé.
Nítorí dáa tó gbé wáyé, òun lágbára rẹ o. Gbógo gidi wáyé, gbá sìkì wáyé. Wọ́n ní àsìkí Jósẹ́fù ọ̀rẹ́ tó ń gbé lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́, gbogbo nǹkan ṣe déédéé fún un. Wọ́n ní gbogbo nǹkan ṣe déédéé, gbogbo tó ń ṣe déédéé fún yìí, nǹkan ńlá, nǹkan ayọ̀, nǹkan ìdùnnú ni. Wọ́n ní lẹ́yìn ìgbà náà, wọ́n ní Jósẹ́fù ó wá fẹ́ lọ jẹ ntọ́ lọ́n fẹ́ kó jẹ́. Àwa rí pé ogun àti dìde tún dìde sí i. Ó dìde ńlé ẹni tí ń gbé lọ́dọ̀ ẹ̀. Ìyàwó sọ pé kọ́ bóun ṣe, ó dẹ̀ lóun ò lè ṣe àìgbọràn sọ́lọ́run, kó wọn gbọ́ràn séèyàn lẹ́nu. Ó bẹ́tà kó wọn mọ́ gbọ́ràn séèyàn lẹ́nu, kó wọn gbọ́ràn sọ́lọ́run lẹ́nu. Ogun àti ìdẹ́ràn lu ẹ̀wọ̀n o, ó pẹ́ lẹ́wọ̀n náà, ṣùgbọ́n gbọ̀ ya ó jáde, kádàrá àtẹlẹ́dàá sọ̀rọ̀ fún un, ògo náà wá dìde fún un, ló fi débi tó dé. Níbi tó dé títí ń fún àwọn ọ̀tá ẹ̀ lóúnjẹ tán mọ̀ pé àbúrò àwọn ni mọ́. Ogun àti ìdíje tó bá ń bá èèyàn jà, yóò dàbí ẹni pé èèyàn nìkan ni, á dàbí ẹni pé ayé ti padà lẹ́yìn èèyàn. But mo fẹ́ kẹ́yìn tó gbìn bá jọ̀ mọ̀ pé ẹni ibi tẹ́ ń lọ ni, ẹni ibi tẹ́ ń lọ, níbi ẹ ń lọ dẹ̀ rí, níbi ayọ̀ ni, níbi ayọ̀ ti gbà, níbi ẹ ti rógolo. Ẹ dẹ̀ ní nǹkan kan nú ayé tó yàtọ̀, tó lápẹẹrẹ tẹ́nìkan kan ò mọ̀, but àwọn ọ̀tá ti mọ̀ ọ́, ìwọ ọmọ àwọn abínú ẹni ti mọ̀ wọ́n wá ń gbógun tì ọ́, wọ́n ń gbógun ojú kan tì ọ́, wọ́n ń gbógun ìpọ́njú tì ọ́, wọ́n ń gbógun àìní tì ọ́, wọ́n ń gbógun ààwò bí ọ̀bàdé tì ọ́, wọ́n ń gbógun ìkórira tì ọ́. Ó yóò ti lọ́kọ, wọ́n mọ̀ pé bó bá lọ́kọ lògo rẹ̀ ó sọ̀rọ̀, wọn ò ní jẹ́ ọlọ́kọ. Àwọn tó dẹ̀ ń sọ pé àwọn ò ní jẹ́ ọlọ́kọ yìí, àwọn abínú ẹni ni o, àwọn afi àsìkò ẹni ṣòfò ni. Olúwa gbọ́ lọ́wọ́ wọn. Gbogbo ọmọ ẹ̀tàn tó lé ọkọ lọ, àwọn ọmọ ẹ̀tàn tó aya ní tó tà á, ogun àti dìde tó ń bá wọn jà, Ọlọ́run ó gbàgbà lọ ogun àti dìde. Ọlẹ́lógún àti dìde, tá a bá lè gbàdúrà, tá a lè gbàgbọ́, tá a lè wojú Ọlọ́run, tá a lè béèrè pé báwo mo ṣe lè ṣe tí ń fi dìde. Ọ̀lẹ́lógún àti dìde. Ogun àti dìde máa ń sá fún Jésù, ó máa ń sá fún àdúrà, ó máa ń sá fún ìwà mímọ́. Láti dìde èèyàn, iṣẹ́ tó lé o tó gun ọ̀bà bá yẹn jà. Gbogbo nǹkan máa ń wà nínú ẹbí ẹnì kọ̀ọ̀kan tí máa ń bá yẹn jà nínú ẹbí. Mi ò ní jẹ́ òdìdé, mi ò ní jẹ́ òdé àyẹ, mi ò ní jẹ́ òdé bí ọ̀n lọ. Fúláwà ní òdòdó ní ọ́ o, òdòdó tí gbogbo ayé tán fẹ́ wá mọ́ dúró lábẹ́ rẹ̀. Tí wọ́n bá rí èso ká, wọ́n fẹ́ ká èso jẹ, tí wọ́n wá sọ ọ́ da ahoro, wọ́n sọ ọ́ da láìlágbára, wọ́n sọ ọ́ da láìléso lórí. Ogun àti ìdìde ni a máa fi ìyànú àìsàn. Ẹni tó bá síìkì tára rẹ̀ bàyá, bó ló fẹ́ rògbòlò, bó ni ó ṣe dìde? Ogun àti ìdìde náà ni. Ìgbà míì wọ́n á da, wọ́n á wọ̀ ní ẹ̀wù kíjèpá ìkórira, kíjèpá ìkórira, ogun àti ìdìde ni. Ìgbà míì wọ́n á da nǹkan gbogbo rẹ̀, ogun àti ìdìde ni. Wọ́n á sọ fún ọ pé Sàtánì ó tẹríba fún ọ lónìí o. Gbogbo ẹni tó gun ìbájà, ẹ bọ̀ lọ́wọ́ ogun lónìí o. Mo ní kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ dẹ̀ nígbàgbọ́, kẹ́ ẹ wá nírètí nínú Ọlọ́run pé Ọlọ́run ó ṣe. Torí àti dìde èèyàn kì í ṣe tó yẹ kó le bó ṣe le. Wàtọ́dún tó ti ń wọ́nà àti dìde, ilé ń jálù ọ̀tọ̀ ń jálù ọ̀, ibi ń jálù ọ̀tọ̀ ń jálù ọ̀, mí ìwà ẹ̀kọ́ dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ogun àti dìde ni. Ogun àti dìde, agbára tí ń lò lórí ẹ̀ yóò bàjẹ́ o. Ilẹ̀kùn ó ṣe, ọ̀nà rẹ̀ ó là o. Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín. Gbogbo ẹ̀yin tó gun ìbájà, ó ti gba aṣọ lọ́rùn ẹni, Ọlọ́run ó daṣọ ẹ̀ padà. Ó ti gba bàtà lẹ́sẹ̀ ẹni, Ọlọ́run ó dá bàtà ẹ̀ padà. Ó ti gba ìwà rere rẹ, Ọlọ́run ó dá padà. Ó ti gba ohun tuntun láyè rẹ, ọ̀kan tí ẹ̀ dùn ọ̀ lọ́pẹ́ rí. Ogun àti ìdè ni kì í jẹ́ èèyàn lọ́pẹ́ o, kì í jẹ́ èèyàn rọ́pẹ́ dú. Ọpẹ́ pé mo ṣàdúpẹ́ pé mo jí. Àti ṣe rere ńkọ́, ó yẹ dúpẹ́ pé ó ti ṣe rere, pé ó ti ń làlùyọ̀, pé ó ti ń gòkè. Ó yẹ ti dúpẹ́ pé ó ti bímọ, ó yẹ ti dúpẹ́ pé ó ti ṣègbéyàwó. Ogun àti dìde kì í jọ pé ó wá o, kì í fààyè ẹ̀rí lẹ́ o, ìjọ kọ́kàn àwọn ọmọ ológo kọ́ balẹ̀ o. Ogun yẹn ó tàn láyé yín. Ìgbà tó gun yẹn bá wà láyé yín, ẹ gbọ́ Ọlọ́run gbọ́ lónìí pé Ọlọ́run ó mú kúrò. Nǹkan mẹ́ta láṣẹ. Ìkíní, gbàdúrà àgbáyọrí. Ìtumọ̀ àgbàdúrà àgbáyọrí ni gbàdúrà tí tọwọ́ rẹ̀ tẹ̀. Gbàdúrà àgbáyọrí, gbàdúrà àgbáyọrí, gbàdúrà tí tọwọ́ rẹ̀ tẹ̀. Gbàgbọ́ nínú Olúwa, ìgbàgbọ́ tó lè sí òkè nídìí, òkè ìṣòro, òkè ìpọ́njú, òkè òṣì.
Ìgbà tó lè sí nídìí, gbàgbọ́ nínú Olúwa. Ìkẹta, súnmọ́ Ọlọ́run tó lè ṣe. Súnmọ́ Ọlọ́run tó lè ṣe kíni tó lè ṣe. Tó bá ti ń súnmọ́, ọjọ́ ayọ̀ rẹ̀ ó dé, ìgbégódé, ọ̀nà là fún ọ, ogun àti dìde. Ó ń jà ó, kò sẹ́ni tí ì já o, ṣùgbọ́n ọjọ́ tó bá pẹ̀yìn dà lẹ́yìn ẹ̀, ọjọ́ yẹn ló mọ̀ pé ológo, ọjọ́ yẹn ló mọ̀ pé Ọlọ́run dá ọ tògótògó, ọjọ́ yẹn ló mọ̀ pé àánú ń bẹ fún ọ, ọjọ́ yẹn ló mọ̀ pé ìmọ́lẹ̀ ní ọ, ọjọ́ yẹn ló mọ̀ pé ìwọ Ọlọ́run rán sáwọn èèyàn láti lọ dìde fún ìrànlọ́wọ́ wọn. Ńgbògun yẹn bá ṣẹ́, ọmọ ológo wà dàbí ọmọ ológo, gbogbo ayé wà rí i. Wọ́n á rí orin tí ń kọ táyé ọ̀gbọ́ tẹ́lẹ̀, ọjà tí ń tà táyé ò rí tẹ́lẹ̀, iṣẹ́ tí ń ṣe tí ò lókè tẹ́lẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí rí. Rántí nínú program tí a ń ṣe, wọ́n bá share rẹ̀ o, share rẹ̀ fẹ́ lómi, subscribe, kó o dẹ̀ máa bá tẹ love, and then àwọn ring bell tí wọ́n ń dún nígbà tá a bá bẹ̀rẹ̀ program wa, tá a gbé program jáde, mo fẹ́ kó wà ń bẹ̀ débi pé yóò fún ọ ní àmì ìfura pé ah, program ti ń lọ lọ́wọ́, torí pé Ọlọ́run fẹ́ fìyanu ìdìde, ó fẹ́ fi bá ń ṣe. Tó bá ti dìde, ọ̀tá rẹ̀ ó tẹríba. Tó bá ti dìde, wọ́n kó ọ̀rọ̀ tí wọ́n ti sọ nípa ẹ láìda, wọn kò jẹ. Tó bá ti dìde, gbogbo ayé ni ó máa wọ ẹ, ni ó máa rí ọ. Rántí láti gbàdúrà. Ìgbàgbọ́ rẹ mọ́ gbàgbé o. Súnmọ́ ẹni tó lè ṣe é, kò dẹ̀ nírètí nínú ẹni tó lè ṣe é. Number 4 nìyẹn o. Nírètí nínú ẹni tó lè ṣe. Tó bá ti tẹ̀lé lànà yìí, Ọlọ́run yóò gbé ọ dìde, ilẹ̀kùn ó dẹ̀ ṣe fún ọ, ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ di, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára tí mo ń gbé ní dìde yóò gbé yín dìde. Ọwọ́ ìgbédìde, ọwọ́ Jésù yóò bà lé yín. Ẹni tí Jésù bá gbé dìde ni wọ́n ń dìde. Ọlọ́run ó gbé yín dìde, Jésù ó gbé yín dìde. Gbogbo àmì ṣubú ṣeré, Olúwa bá wí lóra yín. Ẹ̀yin tẹ́ ń dìde, tẹ́ ń ṣubú ṣeré lónìí, òpin dé bá ṣubú yín. Ó yẹ dìde, ẹ wọnú ọlá lọ, ẹ lọ bá làánú pàdé lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí hallelujah méje sí Ọlọ́run tó ti gbọ́ àdúrà wa. Hallelujah, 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 hallelujah.